Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wo ó dẹ̀ ti bá tẹgbin mu, so kí wọ́n ló tún kù kí wọ́n lè jọ back. You want people to see her as a bad person, as a bad sister. So ìyá àbí bá wà ń bẹ̀ lẹ́ni kí ìwọ yìí ló ní pé Egbin ò láìka àwọn àbúrò ẹ̀. Ìwọ yìí kan náà ló sọ bẹ́ẹ̀, àti pé Egbin ò sọ nǹkan tí ó fẹ́ kí àbúrò ẹ̀ wá ṣe tó fi ní kó máa bọ̀ níjọ́ Sunday. Ìyẹn dẹ̀ ti níbi tó ń lọ. So tó bá yẹ pé ọmọ ìyẹn mọ̀ pé nǹkan tó wà urgent ni, I'm very sure pé ìyẹn máa ó máa kọ́kọ́ wá ọ̀nà invitation yẹn, because kò ní fẹ́ kẹ́gbọ́n ẹ̀ kú. Wọ́n wá sórí line, wọ́n wá manipulate voice note. Ọlọ́run ló máa bí ẹ, ìwọ pa sọnù yìí. Ọlọ́run máa bí ẹ tó fẹ́ da ẹbí ẹlẹ́bí rú. Kò sí nǹkan tó lè sọ, o ò lè tọ́jú àwọn ọmọ Egbin, o ò lè, kò possible, o ò lè tọ́jú àwọn ọmọ Egbin. Leave the children, leave the family alone. Padà, ẹ̀yin lẹ́ ń bẹ́ gbín jẹ, tẹ́ ń bẹ́ gbín mu, tẹ́ ń bá sùn níbẹ̀ yẹn. Egbin dẹ̀ nídìí, ó nídìí help. Ẹ wá pe àwọn tí ẹ fẹ́ rí, ẹni kó máa bọ̀ wá. Ẹ sọ rísì tó ṣe fẹ́ wá fún un. Ìyá àbíbá dẹ̀ wá ń bẹ̀, tó jẹ́ àbúrò yẹ Egbin, tó jẹ́ pé òun ló ń bá ṣiṣẹ́. Ẹjọ́ ń jí, ẹjọ́ ń sùn ni, ẹjọ́ ń jí, ẹjọ́ ń sùn ni. Ẹ test àwọn yẹn, kẹ́ kọ́kọ́ wò pé òkè ṣé ẹ lè gbogbo tẹ́ ń wá lọ, ṣé tẹ́ ń wá lọ ṣòkòtò, ṣó wà lápò ṣòkòtò wá ń bìbà yìí? Ṣóńgbà tẹ́ wá náwó lọ ṣòkòtò, tẹ́ fẹ́ tan ṣòkòtò wá sí àpò ṣòkòtò yín tí ò wá work ń sìn, ẹ ṣẹ̀ wá rí pé ìyá àbíbẹ̀ jẹ́ ìyá àbíbá work. Kí wọ́n á ní voice note orí burúkú tó ń play, àwọn kan máa fọ́ fún ẹ̀sìn ló wá fẹ́rẹ̀ ṣe pẹ̀lú vn tó play yẹn rádaràda àtọ́nkú ẹ̀. Nonsense, nonsense pátápátá. Ìtumọ̀ voice note kò ní ìtumọ̀ lọ́rọ̀ ti tèmi. Just come ridicule yourself more and more. Private conversation tó wọn àtàwọn àbúrò ẹ ní o one place lórí social media, and some people will be clapping for you. Oh, you think you are making sense? O bá sórí fóònù onífóònù, private conversation, o wá ń gbé, wọ́n wá fi ń bá àwọn family jà. O dẹ̀ fi ìpò òun make sense pẹ̀lú nǹkan tó ń ṣe. Òṣìrá ta márọ̀yà ló ń dánwò, òṣìrá dáadáa o ló ń dánwò tó bá dẹ́ni sọ fún ẹ. And if anybody is pushing you out to come and talk and talk and talk and talk more, wọ́n máa bá àṣẹ ní tó máa ṣubú rẹ̀ kò ní da. Ó fẹ́ trend náà ni, ó dẹ̀ ti ń trend báyìí. Wá wo bí tó ti máa gbẹ bẹ́ẹ̀ ló máa gbà ẹ́ ṣiṣẹ́, ṣẹ́ ló máa gbà ẹ́ ṣiṣẹ́, wọ́n máa gbọ́ ẹ́ bó ṣe ń ṣe yìí. Wá manipulate voice note. You dey whine God ni, you dey whine God. Nonsense radarada. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ tún polówó fún yín lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ àpolówó ọjà, polówó ọjà náà, agúnmòwò, agúnmòwò ní polówó ọjà. Ẹ ṣáà mọ nǹkan tí mo ń sọ. Ẹ má mọ pa rí, ẹ jẹ́ sọ fún kó má lọ máa ṣẹ̀sìn awọ́rò. Ó máa ṣẹ̀sìn awọ́rò ni o, ó máa ṣẹ̀sìn gidi. Àwọn yẹn dẹ̀ dúró tán, wọ́n ti sọ fún pé tán bá bí gùdù mọ́ fàdà ẹ̀. Ẹ jẹ́ máa yín wá fídíò yẹn wá. Tí wọ́n bá bí gùdù mọ́, they born good join your father. Dákẹ́ gbẹ́ni sọ. If they born good, join your father. If they born good.
You dey born good, join your father. Kò wá. Ẹ má bínú. Ah, níbo mo ti rí? Ee, níbo mo ti rí fídíò yẹn? Mo rí fídíò yẹn bí kan. Ẹ má bínú. Àwọn èèyàn sọ rádaràda. They say lot of nonsense, lot of rádaràda rádaràda dancing. Ǹjẹ́ òun náà tún sọ eléyìí? Ẹ jẹ́ agbóhun tẹ́lẹ̀ sọ 2 hours ago.
Ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀.
Bẹ́ẹ̀ náà ti wá jẹ́ lọ́sọ̀.
Màlẹ́kà tó mọ ohun tó ṣe. Áńgẹ́lì nínú ènìyàn. Ènìyàn nínú áńgẹ́lì. Òun lẹ́wọ́ àmàlẹ́kà. I've been receiving calls, different kind of messages. Mummy, ẹ dá sí ọ̀rọ̀ yìí. Mo ló wà complicated. Ẹ rántí pé woman yìí ní ọkọ. Ó bímọ. You are washing your sisters. You are washing your boss lining outside.
Àbí linen outside.
Ẹ rántí pé àwọn ọmọ wọ̀nyí, wọ́n máa lọ lé ọkọ. Àwọn ọkọ tó fẹ́ fẹ́ wọ́n máa wà lórí afẹ́fẹ́, wọ́n máa ń gbọ́ gbogbo ń tẹ́ ẹ sọ yìí. Pa mà, mo kéré láti bá yín sọ̀rọ̀. Ẹ̀yin àbúrò Ẹ̀gbin Ọ̀run, mo kéré láti bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ìpè ni mo fi bẹ̀ yín. Put an end
to the norms, gbogbo Rádaràda tẹ̀ ń ṣe.
to this. Do not grant any interview again. Ẹ jẹ́ kí òkú ó sinmi. Mo ń gbọ́ ọ̀rọ̀ kan tí àbúrò Ẹ̀gbin Ọ̀run sọ lánàá. Ó lóun lòun kọ́kọ́ lówó kégbin ọ̀run tó mọ tó ń pè lówó nínú ayé. Ẹ tún fẹ́ sọ mà.
Wọ́n tún lọ wọ pátá.
Ẹlẹ́gbin ọ̀run á gba pátá
Pátá díẹ̀, á fọ̀, á wọ̀.
No, àwọn ọ̀rọ̀ kan wà, you are not
Bẹ́ẹ̀ ni, fídíò yẹn ni mò ń wá, fídíò yẹn.
Ẹ mà.
Sùúrù ní sùúrù.
Àwọn
Wòlíì máa wọlé mà. Wọ́n Egbin Ọ̀run sí ó lóun máa bọ́ pátá nídìí. Ó ní sísítà òun máa fọ̀ ọ́. Ah, gbogbo ti lè rí fídíò yẹn. Ok, ó dàbí ó yẹ kí n lè rí. Mo ń bọ̀. Fídíò yẹn, ó ní òun máa bọ́ pátá nídìí. Mo wá fídíò yẹn ni kó lè jọra wọn dáadáa. Ẹ jẹ́ n play fídíò yẹn gangan. Ipò òun máa bọ́ pátá nídìí, Egbin Ọ̀run ó máa fọ́, á tún wọ̀ ọ́, Egbin Ọ̀run máa ba bàtà lẹ́sẹ̀ òun. Ìmọ̀ bí tán ti ń sọ bẹ́ẹ̀ o, ìmọ̀ bí tán ti ń ṣerú ẹ̀ o. In fact, mo fọ́ ni, mo ní àá, kí ló dé? Mo ń wá o, ẹ jẹ́ ń wá o. Ah, oh my God, Eli Jambuta, ẹ jẹ́ ń wá fídíò yẹn wá fún yín o. Ah, mo ní ah, mo lélẹ̀ eléyìí tún pọ̀ o. Àwọn méjèèjì náà wọ, àwọn méjèèjì gbogbo náà, àsọbàjẹ́ ọ̀rọ̀ ó wà lẹ́nu àwọn àbúrò Egbin Ọ̀run náà. Àsọbàjẹ́ ọ̀rọ̀, tó bá gbà àsọbàjẹ́ ọ̀rọ̀, àsọbàjẹ́ wípé Egbin Ọ̀run ó ń wọ pátá, ó máa bọ́ pátá nídìí. Egbin. Mo ti rí. Ah, ó ti ẹ̀ pọ̀.
Ń bọ̀ o. Mo wá fídíò yẹn ni o. Ẹ wo business, ẹ wo ṣọ́ọ̀pù Egbin Ọ̀run o tí PA fẹ́ jogún. Ẹ wo business Egbin Ọ̀run, kí ni spiritual tó ń ṣe? Kò sí bó ṣe lè close mọ́ tó ò lè jogún ẹ̀, kò possible, ò lè jogún yẹn, kò tọ́ sí ẹ̀, kò tọ́ sí ẹ̀.
Ṣé wọ́n ti ṣètò bó ṣe fẹ́ ni? Ó tẹ̀ ní ẹ pé ẹnjìníà ló máa wá ṣe sàárè yẹn. Òun ló mú mi fi ibibẹ̀ yẹn lẹ̀ láì ṣe é pé ńgbà tó ní ẹnjìníà.
Ṣé ń gbọ́ o? Ẹ wá gbọ́ bó ṣe gbé.
Wípé ebi ti sọ bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀, ẹni yẹn ló máa bá design gbogbo ìdí ẹ̀ kúrò bẹ́ẹ̀. Ṣe kìíní yẹn. Mo wá béèrè pé ẹ mọ̀ pé kò ní ní ọ̀tá pọ̀.
Mo ń bọ̀.
Ní òkè. Ṣé wọ́n ti ṣètò bó ṣe fẹ́ ni? Bọ́sẹ̀ ní ló máa wá ṣe sàárè yẹn. Òun ló mú mi fi ibẹ̀ yẹn lẹ̀ láì ṣe é.
Ṣé ń gbọ́?
Ẹnjìníà bá dé pé ní tẹ̀jìníà bá.
Nígbà tí wọ́n sin Egbin Ọ̀run sí ilé ẹ̀, wọ́n ní Bọ́sẹ̀ sọ wípé ẹnjìníà ló máa wá ṣe é, because ẹnjìníà yẹn ló máa ń bá Egbin Ọ̀run kọ́ ilé, ló bá máa tọ́jú ilé ẹ̀. You understand? Bèbí lòun fẹ́ ṣe bẹ̀yẹn ká má lọ bu yẹ̀pẹ̀ orí sàárè yẹn pé because ọ̀tá pọ̀, pé but Bọ́sẹ̀ sọ wípé kó má worry, pé ẹnjìníà bá wá ṣe. So ẹnjìníà tó máa wá ṣe yẹn, ṣe náà lọ wú òkú, wọ́n á wú òkú yẹn kúrò ńbẹ̀. Ẹ máa gbọ́, ẹ jẹ́ n play ẹ̀.
Ti ṣètò bó ṣe fẹ́ ni. Bọ́sẹ̀ ní ẹ pé ẹnjìníà ló máa wá ṣe sàárè yẹn. Mú mi fi ibẹ̀ láì ṣe é nígbà tó ní ẹnjìníà. Ẹni yẹn ló máa bá design gbogbo ìgbé ẹ̀. Àwa kúrò bẹ́ẹ̀, wọ́n ṣàṣe kìíní yẹn. Mo wá béèrè, ok, nígbà táwa ti yẹn gbé tán, káwọn èèyàn má lọ bu yẹ̀pẹ̀ ojú sàárè ẹ̀ níbẹ̀ because ẹ mọ̀ pé kò ní ọ̀tá pọ̀. Ó ti yé yín, káwọn ọ̀dà tí èèyàn kó má lọ dojú ẹ̀ tàwọn ọmọ ẹ̀ àbí kọ anybody. Èmi lè ṣàfihàn òkú tán. Kò sí.
Ní sùúrù. Those sisters are young in age and you don't expect them to react as an elders anyway. There is no excuse for PA. How old ni PA? This lady that is talking here, how old is she? How old ni Egbin Ọ̀run nígbà tí Egbin Ọ̀run kú? Àwọn tó wà bíbá kò sí ètò less than 35 years old nínú wọn. You understand? Kẹ́hìndé Olúwatósìn. Your PA, okay? PA does not have any right whatsoever over the death, over the body of Egbin Ọ̀run, where to bury her, or what to do with the property, or what to do with the children, or whatever. Her own is PA, personal assistant, not to the death. That was while Egbin Ọ̀run was alive. Egbin Ọ̀run ti kú tán, Egbin Ọ̀run ti di property àwọn family ẹ̀. You understand? And everything tó bá ní, ó ti di family ẹ̀. Tẹ́bi tí PA bá fẹ́ kán pín òun mógún, òun nìkan ló kù ló lè ṣì máa dúró.
As long as tí ò bá ti fẹ́ kán pín òun mọ́ ogún, kó excuse àwọn family. They are not young. I was only 32 years old when I lost my mom. 32 years old ni mí nígbà tí màmá mi kú. Èmi ni mo dẹ̀ ṣe gbogbo necessary burial arrangement, everything. So this is not about age. Àwọn tẹ tó wà ní tó gbogbo wọn ló wà lé ọkọ náà. Èwo ló jẹ́ ọmọ kékeré láàrin wọn? Ṣé ètò tẹ̀lé gbé ọ̀run ni àbí ìkẹta lẹ tó eléyìí? Mo fi pé eléyìí ló tẹ̀lé gbé ọ̀run. Ẹgbẹ́ ọ̀run was 40 something years old, so which means pé iṣẹ́ gbé ọ̀run kéré sí nǹkan tó ní, sí nǹkan tá a máa sọ nìyẹn. It's not about age. Báyìí ni màá ṣe nǹkan mi, kò yí padà níjọ́ táláyé ti dáyé. Ibi tó máa fẹ́ kẹ́gbọ́n wọn sùn lọ́fẹ́ kẹ́gbọ́n wọn sùn. You understand? So forget about they are not young. They might look younger lójú. Téèyàn bá ń wo èmi náà lójú báyìí, wọ́n á fi pọ̀ ọmọ kékeré ni mí ni. Wọ́n ń ṣe ọmọdé. I'm going to be 56 this month, and I lost my mom when I was 32 years old. 32, 42 lè gbin ọ̀run. So pátápátá bí eléyà á jẹ́ bí 39 years old. 39, ṣé 39 wájú ọmọ kékeré? 39 àbí 40? Ẹ́ ṣé wá àwa fi sọ pé ọmọ kékeré ni? Ọmọ kékeré, ọmọ 39 years old. How old l'Àgbàlá Gabriel tán pè ní daddy daddy? Ṣé ń wá ìní Ọlọ́run ni? How old l'Àgbàlá Gabriel? Ọmọ 30 years old. Ẹni nǹkan tó ń control ẹ lọ́mọ kékeré ni. Ọmọ kékeré bíi báwo? Ẹ má máa jẹ́ káwọn ronú sẹ́yìn o. Ó ń gbọ́ yín jàre.
Nínú ilé ẹ̀. Meanwhile, ọjọ́ tẹ́gbẹ́ kú, bàbá, mo tún sọ fún yín tẹ́gbẹ́ tó kú, wọn jẹ́ kọ́mọ yẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ súnmọ́. Àmọ́ nígbà tí wọ́n gbé òkú Egbin dé, wọ́n jù ú lẹ̀ fáwọn ọmọ yẹ́ ẹ̀ báyìí. Lọ́jọ́ náà, ẹsẹ̀kẹsẹ̀ bọ́sẹ̀ lọ mú jacket Egbin, ó wọ̀ ọ́. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n wọnú ilé Egbin, wọ́n kó gbogbo góòlù ẹ̀. Àbẹ́ẹ̀kọ́ mi. Ní 25th àbí 24th tí mo rí Egbin. Kò sọ́nù nǹkan kan lọ́jọ́ tó bá fún test ní kinní yẹn, ó gbé ẹ̀ṣọ́ ńgbà tó ní kó fẹ́ lọ ṣe test yẹn, wọ́n ní anything iron kò gbọ́dọ̀ wà lọ́wọ́ ẹ̀. Ó kọ́ gbogbo kinní yẹn fún Bọ́sẹ̀. Ṣọyẹ yìí, nígbà tí bí wá kú, mo mọ̀ pé bọ́sẹ̀ ti gbé lọ sí hospital lọ́jọ́ pé náà ó ti rẹ bó ṣe máa ń tirẹ̀ jáde. Nígbà tí mo wá sọ lọ́jọ́ yẹn pé ẹ̀yin pípù yìí, ẹgbẹ́ òkú lẹ̀, ẹ̀jẹ̀ ń wọlé, gbogbo dọ́là, gbogbo báńkì ẹgbẹ́ máa kó sínú ilé, ọ̀rọ̀ kó everything. Àbí kò yẹ nǹkan tó máa ń ní owó nínú ilé, wọ́n kó gbogbo kiri yẹn. Èyí títí èyí tó gbé wọ́n pọ̀ kúrò ní ẹni wọn fi ẹ̀ tà. Mo ní ẹgbẹ́ òkú ẹgbẹ́ lẹ̀ ẹ lọ kó oríṣiríṣi. Èyí àbúrò gbogbo ẹ̀ ó jókòó sí center table. Ẹgbẹ́ tí wọ́n kí wọ́n kó gbogbo gbogbo kí lọ tà á. Ẹgbẹ́ ó ti ní lọ tà á. Mọ̀mọ́ kọ̀ǹtró ara mi torí tèmi láyé máa rí. Mo wá nígbà tá a wá ju òkú tán, mo wá sọ fún gbogbo wọn, èyí bọ́sẹ̀ ojú òkè lọ, mo lè jáde nínú ilé pé bọ́ta, everybody for now, ẹ bọ́ta, because ebi ní main house tó ní, ó dẹ̀ tún ní another phase two sí ẹ̀gbẹ́ ilé yẹn. Ṣé gbọ́? Àbúrò wọn pa yẹn, ó fún wọn ní two bed nínú phase two yẹn. Ó yá, àtẹ̀yìn tẹ́tẹ́ wá má.
Ọjọ́ ń gbé dàbí.
No, ó ń gbọ́dọ̀ ègbé tẹ́lẹ̀. Bọ̀ ìgbà tí wọ́n wá kọ́ phase two yẹn, ẹgbẹ́ wọn fún wọn ní two bed níbẹ̀ pé kọ́ máa dá gbé sódà kọ́ bá lè gbé sí wọn, wọ́n lè ṣóyè yín. So ẹgbẹ́ wa, mo wá lé gbogbo wọn jáde building ìpè yìí. Ẹnì ṣó ní phase two, anybody tó bá fẹ́ wá sympathize pẹ̀lú wa, ẹ jẹ́ kó máa papọ̀ ní inú phase two. Ẹ má jẹ́ kó wá fi yẹ because àti rẹ̀ kínní iyẹ̀pẹ̀ yóò rí tó bá anything ló lè fi ṣe. Ṣe tó bá rọra gbé ilẹ̀ yẹn, tó bá ti kọ́ bọ̀, anything ló lè ṣe níbẹ̀. Ẹ jẹ́ ká bọ́ta ká ti géètì lé ìpa. Ẹ ǹjẹ́ mọ́tò ẹgbẹ́ méjèèjì tó jẹ́ ìtò lò fúnra rẹ̀ òun dà? Ẹ gbé wọn nílé, ẹ̀dá ta fúlìbù, ẹ má lò ó mọ́. Kò sẹ́ni tí ó fẹ́ lò. Ilẹ̀kùnlé yẹn ẹ ti pa. Ẹ̀bí wọn mo ní ẹ mú ẹgbin àwọn fóònù tiẹ̀ òun dà àwọn kọ́kọ́rọ́ kan. Wọ́n ṣàpè ẹni yẹn, ẹni yẹn ẹgbẹ́ bá ẹgbẹ́ sọ pé tóun bá ti kú, gbogbo àwọn kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ lé ẹ̀, ATM, fóònù òun ìkọ̀kọ̀ kọ́kọ́rọ́ fún máníjà kan ní.
Ṣé Àgbẹ̀kẹ́, ṣé ẹgbẹ́ òkú fẹ́ kú ni?
Ebi mọ̀.
Ó mọ̀ pé kú ń bọ̀.
Bàbá, ṣé ẹ Ṣe lè jẹ́ wòlíì, babaláwo àbí anything, tí wọ́n bá lọ tó bá fún yín ní poison jẹ, èmi máa kú. Ṣé wọ́n láwọn ilé mọ̀ pé ní poison nìkan wọ́n ń lò kò bẹ́ẹ̀ fún ní slow poison.
Ṣé ń gbọ́?
Lọ fún tó fi kú, ó jẹ́ ó ti wá rí pé no way, ó wá ṣètò gbogbo nǹkan ẹlẹ́.
Ṣé ń gbọ́?
Ẹ̀mí mímọ́ fẹ́ kọ́ mi yọ lọ́wọ́ ìfún.
Ó ní wọ́n lọ ìgò mẹ́bà, ó ní wọ́n lọ ìgò mẹ́bà mọ́ fún Egbin. Èmi ò mọ how far is true. We don't know, we don't know. Wọ́n lọ ìgò mẹ́bà fún kí ní ẹ̀dẹ̀ máa perforate ìfun ni. The reason why tó ṣe kẹ́ fi ṣe autopsy nìyẹn. À ń gbọ́.
Bọ́sẹ̀ ló fọ pátá ìpín, ló fọ kíní ẹ̀gbin, ó ti lo gbogbo ẹ̀, ó ti lo oríṣiríṣi pọ̀ mọ́ ẹ̀gbin fún, ó ti finish ẹ̀gbin.
So èyí tí ọkọ sọ náà pé ó pè ó pé àwọn wo òun ní kí ẹ ṣé ẹ̀yin lérò pé lè
Nígbà mi ṣe ní pé ó lè jẹ́ òótọ́ ni wípé jẹ́rí ẹ̀gbin òpè ní ẹ̀gbin kò kí ń ṣọmọ títì.
Òpè ní.
Òpè ní, kò kí ń ṣọmọ títì, kò dá. Gbogbo ìmúra gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tẹ́ máa mú yẹn ní tó máa lọ́ra gbogbo ẹ̀ wálé bẹ̀bẹ̀ múra. You don't understand. Ṣé wọ́n ní ìgbà tó ti rí àwọn enemy tó mú létí tó ti yé yín, ó lè wò ó pé ta ló lè bóun mójútó kìíní yẹn kó lè jẹ́ táwọn ọmọ òun. Òun ni wípé ẹni tó kú, ó lè pè máa yẹn in the sense pé ó believe pé òun ni bàbá àwọn ọmọ òun, kò ṣáà ní dá àwọn ọmọ ẹ̀ ní best person tó lè gbé mójútó, tó lè bá àwọn ọmọ yẹn mójútó nǹkan títí ẹgbẹ́ fi kú. Ẹ́ ó nífẹ̀ẹ́ máa yẹn mọ̀mọ́ ẹgbẹ́ ò kì í ṣe ọmọ títí jẹ́ pé ó fẹ́ máa wọ́kùnrin kan kiri nǹkan kan ṣó ti eyín. So nígbà míì tó bá feel lonely pé kìíní wọn kò fẹ́ kó bá máa yẹn sọ̀rọ̀. Ọjọ́ máa ń sọ̀rọ̀ pé adé ìwọlẹ̀ ló ṣe léyìí òkè tó wá ṣe lè fún mi, ó wá jẹ́ kí wà lólè kiri kan kiri kan tó bá lọ bá náà ìkọ̀kọ̀ ò lè ti sí ní sí ní ìwọ̀n ẹ̀ jáde mọ́. Ṣé you don't understand? Ẹ̀hẹ́. So òun ní títí ọ̀rọ̀ máa yẹn pé mi ò lè dìnnà yẹn pé máa yẹn ebi ò lè sọ bẹ́ẹ̀ fún máa yẹn torí òpè òpè lè pé ebi máa
Ó dẹ̀ nífẹ̀ẹ́ dáadáa.
Nífẹ̀ẹ́ máa yẹn. Ó nífẹ̀ẹ́, ọjọ́ nífẹ̀ẹ́ ara wọn. Máa wá di 8 days yẹn. Bí èyí ṣàbí mo bó ṣe dáadáa àwọn èèyàn tó fi ní wọ́n fẹ́ ṣe candle night kan òkú bàbá kásùn àṣàdé bẹ́ẹ̀.
Ok, ẹ̀yin náà lọ.
Mo lọ ní 8 days. So ìgbà tá a débẹ̀, mo yára pé wọ́n ti sin egun sínú compound gbàgbà yẹn bí wọ́n ti ṣe program yẹn kọ̀ọ̀kan. Ok, báwo la ṣe fẹ́ ṣe bí? Ó ní engineer ń bọ̀. Mo ní ok. So nígbà tó wá ṣe sàárè yẹn, ohun tó wá yà mí lẹ́nu ni wípé ó bọ́ sórí media, ó ní done by a lawyer PA. Èló ni Bọ́sẹ̀ ní lọ́wọ́? You don't understand. Ó kàn ó ń wá social media sympathy. Ó ń wá àwọn èèyàn láti support the bad deed there. Mo dẹ̀ tún sọ fún tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lọ ṣe é ṣe, òun náà máa ní kíákíá ní wẹ́rẹ́wẹ́rẹ́, òun náà máa kú wá fún níbi tí ń bẹ̀rẹ̀ àtọ́fẹ́ mi tó bá jẹ́ òun náà ló ṣe. You don't understand. Because ọ̀rẹ́ bá ló ṣe fẹ́ gbin, ìkà ló ṣe fẹ́ gbin. Mo wá pè ọjọ́ tó wá post kìíní ẹ̀, mo wá kọ sọ́dà comment section. Mo ní, "Why you misleading people?" Mo ní Egbin arrange all what she want before she die. Why are you looking for fake sympathy? Why are you like this? What do you want? Mi lóhùn ọ̀pọ̀ bí mo ṣe bí o, kò dá mi lóhùn. Àṣà lọ́pọ̀ látìgbà yẹn, gbogbo látìgbà yẹn ó sáré òun fẹ́ káwọn ọmọ fún wà lábẹ́ òun. So that àwọn lè máa gbé inú ilé Egbin tó jẹ́ five duplex yẹn. Táwọn ọmọ yẹn bá ń dé láti school, kọ́ máa bọ̀ òun ní inú ilé yẹn. Ó lọ sí church Egbin. Ó sọ fún òun pé orí pẹpẹ òun dẹ̀, àwọn èèyàn tó wà lórí pẹpẹ dẹ̀ wípé òun nìkan lòun mọ́, pé kóun máa gun orí pẹpẹ, pé òun wá béèrè lọ́wọ́ ẹ̀ pé àpò mọ́mì èmi ò kí ń gorí pẹpẹ ká tó kù. Mo wá sọ pé àsìkò ti tó tó wọn máa gorí pẹpẹ. Àbí kò yẹ yín?
Àgbọ́yé.
Ó sọ bẹ́ẹ̀ máa wòlíì yẹn. Ó ti débi kó ti ń gbé àwọn wòlíì míì wá sínú church Egbin ní every month tó bá fẹ́ ṣe program. Àwọn tó fẹ́ fi replace àwọn tó wà ń bẹ̀, ó ti ń gbé wọn wá síbẹ̀.
Can you imagine? Ṣe ẹni pé pa ń kọjá ìyá rẹ̀?
Ó ń polówó ọṣẹ Egbin, ọmọ kan ní spiritual store. Ó ń polówó ọṣẹ Egbin. Ah, òun Egbin ló kú iṣẹ́ òkú o. Ìwọ tó bá fẹ́ ọṣẹ, kó o pè sí nọ́mbà yìí.
Mi ò ní pé 40 days tí ó. Mo wá pè, mo ní jọ̀ọ́ má bínú, ọṣẹ tó ń polówó iṣẹ́ àwọn ọmọ ẹgbẹ́ ló fẹ́ fi fún lóúnjẹ tó fẹ́ fi ń pa wọn nù, àbí family Ẹ̀gbin ló fẹ́ fi fún lóúnjẹ, àbí Ẹ̀gbin ní ìyá tẹ́bi ń pa tó wọ́n pé monthly allowance wọn kò gbọdọ̀ má fi ọ̀dọ̀ wọn ló ṣe ti ń bá wọn polówó ọṣẹ báyìí? Ṣé ẹni tó ní nǹkan kò ẹ̀ lè fún ní ìdáàdì 40 day ẹ tó máa polówó ọṣẹ? Gbogbo ilẹ̀ máa jìyà lọ́wọ́ náà. Mo wá pè, mo kọ́ torí yẹn náà kò torí ẹ̀ stop láti máa kó torí. Mo gba gbogbo kinní yẹn jọ ní ọwọ́ ẹ̀. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, bàbá mi ò lè fẹsẹ̀ ní méjèèjì rẹ̀. Bá àwọn ọmọ ṣọ́ọ̀bù fún gbogbo lọ́wọ́ fẹ́ẹ́ sá. Ṣé ó yẹ yín sà? Hello?
Wọ́n bí yọ̀ọ́ bẹ́ẹ̀ wọ́n bí.
Nígbà tó di ọjọ́ kejì, mi ì lè fẹsẹ̀ mi méjèèjì, mi ò lè fi rìn. Gbogbo nǹkan tí mo gbà lọ́wọ́ wọn, ọtí ìgbà tí mo dá padà fún ọmọ tó lè rìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ì lè fi ẹsẹ̀ mi méjèèjì tó wúwo gidi. Àwọn ẹnjìníà bá dé, pé ní ẹnjìníà bá dé, mo ní òkè, ṣé wọ́n ti ṣe
So ìyẹn nìyẹn.
Bó ṣe fẹ́ ni, bó fẹ́ ni ẹ pé ẹnjìníà ló máa wá ṣe sàré.
So Ọ̀rọ̀ burial ground ibẹ̀ yẹn ò nìyẹn. So PA wa ó wá ṣe tán, ó wá fi orúkọ ẹ̀, ó forúkọ ẹ̀ sí orí síbi sàárè ìyá ẹ̀. Àbúrò Ẹ̀gbin, ìwà tó wù tí àwọn èèyàn fi bá àṣẹ wọn lélẹ̀. Ẹgbẹ́ ẹkúta ìkùtàn wò ó bẹ́ẹ̀ ṣe ń ṣe, bó ṣe ń fọwọ́ gbé tẹ́ fi ṣe selfie. Ṣé o ti rí ibi tẹ́mi ò ti like ẹ lélẹ̀ ní tó ṣe? Ẹgbẹ́ òkú ẹgbẹ́ ẹ̀ náà gbé kalẹ̀ yìí tó ṣe fọwọ́ ra lára,